A kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i sórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby, níbi tí a ti ń fún yín ní ìròyìn lọ́kan òjọ̀kan káàkiri gbogbo àgbáyé. Orúkọ mi ò yí padà, Ọ̀gbẹ́ni Bobby náà ni gbogbo ayé mọ̀ mí sí lórí ẹ̀rọ ayélujára. Ọ̀kan òjọ̀kan ìròyìn náà la mú wá fún yín lónìí. Ó pọ̀ ńlẹ̀ bíbà, ṣùgbọ́n ẹ jẹ́ á kọ́kọ́ fún yín ní àwọn kókó tó wà nínú ìròyìn yìí. Ayé ọgbọ́n wípé Ilé Ìgbìmọ̀ Aṣòfin ṣèpàdé lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, látàrí wípé wọ́n ní wọ́n fẹ́ tún anthem Nàìjíríà kọ. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ nínú ìròyìn lónìí. Ẹgbẹ́ òṣìṣẹ́ fárígá lórí iye tí ìjọba láwọn fẹ́ san. Èló níjọba fẹ́ san? Èló ni ẹgbẹ́ òṣìṣẹ́ ń dúnàdúrà sí? Gbogbo ẹ̀ náà lẹ́gbọ́. Ọwọ́ ti tẹ àwọn ọ̀daràn kan ò tí wọ́n lọ kógun ja ìlú kan ní Plateau ní Nàìjíríà. Eléyìí tí a gbọ́ wípé ọta àbọ̀n bá tó sì wọ́ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kurukuru dé ilé ìwòsàn níbi tí ó ti ń gbìyànjú láti jẹ́ kí wọ́n bá ń yọ ọta àbọ̀n. Ibẹ̀ ni ọwọ́ ti bà á. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú ìròyìn. Ṣé lóòótọ́ ni Sanusi ń padà sórí oyè? Ìyẹn Sanusi Lamido, emir àná tó sì tún ti fìgbà kan jẹ́ CBN governor lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n lé kúrò lórí oyè ní abẹ́ ìjọba Ganduje. Ṣé lóòótọ́ ni òfin ti fìdí ẹ̀ múlẹ̀ wípé kó padà sórí ipò bàbá rẹ̀? Ẹ gbọ́ náà lónìí nínú ìròyìn. Ọwọ́ ti tẹ ọmọbìnrin ọmọléeṣẹ́ ológun ilẹ̀ ti Nàìjíríà tí wọ́n sọ wípé ó gbé góòlù ìyàwó ọ̀gá rẹ̀ tí iye owó rẹ̀ tó ₦35 million. Níbo nìyàwó ọ̀gá rẹ̀ ti rí góòlù tó tó iye yìí? Gbogbo ẹ̀ náà lẹ́gbọ́ nínú ìròyìn. Ọkọ̀ bàálù orílẹ̀-èdè Singapore tó gbéra láti orílẹ̀-èdè UK ní a gbọ́ wípé ó ti dojúkọ ìjàmbá ńlá tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì fi ara pa, ṣùgbọ́n tí èèyàn kan sọ ẹ̀mí rẹ̀ nù. Kí ló dé o tí ìmáàmù Ayílára ń sọ ọ̀rọ̀ kò bákùngbé sí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́? Lára àwọn àkórí ìròyìn òkèrè ní ọmọkùnrin kan tó jẹ́ ọ̀dájú olè ni wọ́n ti fi oògùn ṣẹ̀ǹbáyé mú. Ní ọwọ́ rẹ̀ lẹ́ẹ̀tì rí tí ọ̀pọ̀lọpọ̀ oyin tí wọ́n dì sí lọ́wọ́ láti fi hàn wípé òun ló jalè. Lára ìròyìn òkèrè ni a ti gbọ́ wípé ní Mexico ṣe ni àwọn ọ̀bọ ń ré ṣubú látòrí igi gẹ́gẹ́ bí ìgbà tí èso bá ń ré jábọ́ látòrí igi o, tí wọ́n sì ń kú. Kí ló fà á? Ilé ìwé ẹ̀kọ́ gíga Teesside ní UK ni wọ́n ní wọ́n ti lé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà sílé báyìí o, tí wọ́n ní ẹ bá wa deport wọn, wọn rówó léèwé san. Ó dáa, ní báyìí ẹ já wọnú agbami ìròyìn lọ. Ẹ wá nǹkan fìdílé, kẹ wá nǹkan mímu sẹ́gbẹ̀ẹ́, ó lè jẹ́ lẹ́yìn dòdò, ó lè jẹ́ olómi ọsàn, kájọ gbádùn ìròyìn yìí. Ẹ mọ́ sì gbàgbé, ẹ bá wa pín kókálé kóká oko. Ìròyìn àkọ́kọ́ táwọn ọmọ mẹ́nulé, eruku lala tó sọ tó wà láàrin ìjọba Nàìjíríà àti ẹgbẹ́ òṣìṣẹ́ NLC kò tí ì settle rárá rárá lórí ọ̀rọ̀ minimum wage ní Nàìjíríà. Ẹgbẹ́ òṣìṣẹ́ ní àfi bọ́ bá fún àwọn ní iye táwọn ń béèrè fún, bó tiẹ̀ jẹ́ wípé wọ́n ti pàpà wá dín, wọ́n ti mú wálẹ̀ láti ₦615,000 sí ₦497,000 náà ní ẹgbẹ́ òṣìṣẹ́ tó gbà kéré jù ní láti máa gbà lóṣooṣù, tí ìjọba sì sọ wípé ₦45,000 làwọn ò fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn lè ṣàánú wọn káwọn gbé wá sí ₦57,000. Ìjà yóò lè yóò ní part two. Àwọn èèyàn náà sì ti bá wọn dá sí i lọ́kan òjọ̀kan wípé kí náà bẹ́ẹ̀ fi ₦57,000 rà? Báàgì rice gan nísìn wọn ló ti wọ ₦100,000. Ṣé lóòótọ́ ni láyé tí náírà ti ń fìdí jálẹ̀ lójoojúmọ́ lẹ́gbẹ̀ẹ́ akẹgbẹ́ rẹ̀ tó jẹ́ dọ́là? Ìpàdé tí ẹgbẹ́ òṣìṣẹ́ ṣe pẹ̀lú àwọn aṣojú ìjọba àpapọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí ló ti forí sánpọ́n o, nígbà tí ìjọba àpapọ̀ ní 67,000 lẹ́yìn àwọn lè san, làwọn lágbára láti san ní oṣooṣù gẹ́gẹ́ bí owó ọ̀yà tó kéré jù fún òṣìṣẹ́ Nàìjíríà. Bákan náà, nínú ìpàdé tí wọ́n ṣe lánàá Ọjọ́rú, bí ẹni tó lọ fi àsìkò ṣòfò ní o nínú ìpàdé náà, tó sì jẹ́ wípé bí wọ́n ṣe lọ ni wọ́n ṣe bọ̀, tí wọn ò sì fẹ́nu kò sí orí iye tí wọ́n fẹ́ máa san fún àwọn òṣìṣẹ́. Èyí ni yóò jẹ́ ìgbà kẹta láàrin ọ̀sẹ̀ 2 tí ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ òṣìṣẹ́ Nàìjíríà NLC tí wọ́n ti jọ ń fà á túrútúrú kó lè tóra wọn, ṣùgbọ́n tí kò tí ì níyànjú. Àkọ́kọ́ ni ₦48,000 tí wọ́n kọ́kọ́ dábàá. Ẹlẹ́ẹ̀kejì ní 54,000 tí wọ́n tún mẹ́nubà lọ́jọ́ Ìṣẹ́gun, nígbà tí ₦67,000 tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta. Bóyá tó bá dórí ẹlẹ́ẹ̀kẹjọ àbẹ́lẹ́ẹ̀kẹwàá, wọ́n fẹnukò síbì kan. Àpapọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ tí wá sọ pé 97,000 yẹn, ₦497,000, ó kù 3,000 kó pé ìdajì mílíọ̀nì ní àwọn fẹ́ mọ́ gbà ní oṣooṣù ní òṣìṣẹ́ tó gbà kéré jù. Ẹgbẹ́ sẹ́yìn náà fọwọ́ sí i. Ṣé ìjọba kájú ẹ̀ ṣán lè sanrú owó yìí? Iye owó tán kó jẹ, iye owó tán san fún àwọn tí wọ́n ń lọ ájì àti gbogbo iye owó tán fi ṣe subsidy tán bá kó gbogbo ẹ̀ pọ̀, ṣé ìjọba Nàìjíríà lè ṣẹ̀tọ́ Fún ẹgbẹ́ òṣìṣẹ́. Arábìnrin kan tó jẹ́ ìkan nínú àwọn ọmọ iléeṣẹ́ ológun lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà la gbọ́ wípé ó ti gbé góòlù ìyàwó ọ̀gá rẹ̀ ó tó sì rè gbé ta. Wọ́n ní góòlù yìí ní ìdíyelé owó tó tó 35 million, ṣùgbọ́n tó ń gbé ta ní 5 million. Arábìnrin yìí la gbọ́ wípé wọ́n ti yọ nípò, tí wọ́n sì yọ níṣẹ́ wípé kó mọ̀ relé, kò tọ́ sí ẹni tí ń ṣiṣẹ́ nínú iléeṣẹ́ ológun Nàìjíríà, wípé àwọn ò fẹ́ onírọ́ o, àwọn ò sì fẹ́ olè ńgbò jẹ́ wípé ìwà ìbàjẹ́ làwọn wà fún láti gbógun tì. Ó sì wá jẹ́ pé ìkan nínú àwọn náà ni ìwà ìbàjẹ́ yìí wọ̀ lẹ́wù, ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ti tutọ́ sókè, wọ́n fojú gbà á lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀wọ̀n ní kábẹ́ràn wí kábẹ́ràn wí. Àwọn ọmọ Nàìjíríà sọ wípé ìyàwó ọ̀gá náà, ibo ló ti rí góòlù 35 million? Pé gbogbo àwọn ọmọ iléeṣẹ́ ológun Nàìjíríà náà ṣekun bẹ̀m̀bẹ̀ tí wọ́n ti di olóṣèlú tán, ìmí ìgan ò lè dá ara rẹ̀ gbé, wípé kan yẹ ọwọ́ ìyàwó ọ̀gá rẹ̀ náà wò, níbo ló ti rí góòlù ₦35 million? Ẹ̀ jẹ́rìí àwọn ọmọ Nàìjíríà, mo jẹ́rìí wọn, nítorí wípé bọ́rọ̀ bá ti ṣẹlẹ̀ báyìí, sọ̀tún sòsì mọ́bàbí kan jẹ́ ni. Wọ́n sọ wípé kọ́mọ́ lé arábìnrin kúrò níbi iṣẹ́ o, ṣùgbọ́n wọ́n ní pé ìyàwó ọ̀gá náà, níbo lẹ́yìn náà ti rí góòlù 35 million? Wọ́n ní iṣẹ́ ìṣe wípé ó lè gbé, ó lè gbà á, ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́, wọn ní iléeṣẹ́ ológun gan, wọ́n ní wọn ò fẹ́ fi ìròyìn síta kí àwọn èèyàn má bàa gbọ́. Sáàrí wípé wọ́n ti mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà ó béèrè pé níbo lẹ ti rówó tẹ́ fi ra góòlù ₦35 million, pé ó pọ̀ yẹ́ẹ̀yẹ́ níléeṣẹ́ ológun. Ó dáa, Nàìjíríà nù, àtológun àtolóṣèlú, wọ́n ń ra jet, wọ́n ń ra mọ́tò, wọ́n ń declare billion gẹ́gẹ́ bí asset. Yàtọ̀ sí eléyìí gan, só yẹ kí àwọn olóṣèlú, pàápàá jùlọ àwọn tó ti fi ìgbà kan jẹ́ ààrẹ orílẹ̀-èdè, kán mọ̀ káwọn mọ́ ara àwọn olówó Nàìjíríà láláì ní private business kankan pàtó tí wọ́n lè náwó gan wípé àwọn ń ṣe, àti pé kán tó dé orí oyè ààrẹ, wọn níṣẹ́ kan pàtó tó ń ṣe? Ìmíì lecturer ni, ìmíì doctor ni ní school, tó sì jẹ́ wípé lẹ́yìn ìgbà tí ó ṣe ààrẹ tán, owó dé yàfùnyàfùn. Ibo náà sì rówó? Ọkọ̀ bàálù Singapore tó gbéra láti orílẹ̀-èdè UK la gbọ́ wípé ó dojúkọ ìjàmbá ńlá tí wọ́n sì ń gbọ̀n wìrìwìrì lójú òfurufú, àfìgbà tí rẹ́rẹ́rún o, tí ẹ̀mí èèyàn kan sì bọ́ sí, tí ọ̀pọ̀lọpọ̀ sì farapa. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ti gbé wọn dìgbàdìgbà relé ìwòsàn, tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n sì ń sọ tójú wọn rí. Nínú àwọn tí Ọlọ́run kó yọ nínú ìjàmbá yìí, wọ́n ní ọmọ ìlú UK kan ní odò olóògbé, kọ́lọ́mbà wa tẹ̀ sí afẹ́fẹ́ rere. Kí ló wá fa ìjàmbá yìí? Wọ́n ní n tí wọ́n ń pè ní turbulence lójú ọ̀run, wọ́n lòun ló ṣẹlẹ̀ o, tí ó kómokómorò wá tó fa ìjàmbá yìí, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n sì ń kígbe "Ọlọ́run gbà mí". Wọ́n ní ọ̀pọ̀ ń gbàdúrà, ọ̀pọ̀ ń pe Jésù, ọ̀pọ̀ ń pe Allah, pé èdè tí oníkálukú mọ̀ àti ẹ̀sìn tó oníkálukú ń ṣe ni wọ́n fi ń pariwo tá ń fẹ́ kú o. Ṣùgbọ́n a dúpẹ́ wípé ìjàmbá yóò ju báyìí lọ. Èèyàn kan ṣoṣo la gbọ́ wípé jọ́lọ́run nípè, tí àwọn yòókù tí èyí tó forípa forípa, tó fapá gé ó fapá gé. Ọ̀pọ̀lọpọ̀ náà tiẹ̀ sọ wípé ọkọ̀ bàálù yìí ó jù sókè ní ojú òfurufú ń bẹ̀, tó jẹ́ wípé Ọlọ́run ló ní nígbà orí roof jáde sínú atẹ́gùn. Ṣùgbọ́n wọ́n ní bí gbogbo roof ọkọ̀ bàálù yìí bó ṣe fọ́ tó, tí gbogbo àwọn kinní tán máa ń kó síbẹ̀, tí gbogbo àwọn kinní oxygen tán máa ń fi pamọ́ sínú roof, wọ́n ní gbogbo ẹ̀ ló fò yọ tó sì dá òhù sílẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni àwọn oníṣẹ́ ìwádìí ti ń ṣe ìwádìí wípé kí ló lè fà á, kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe ṣẹlẹ̀. Yàtọ̀ sí àwọn fọ́nrán tá a rí lórí ẹ̀rọ ayélujára, àwọn tí ó yẹ ìṣẹ̀lẹ̀ yìí bọ́ tí wọ́n ráàyè mú fóònù tán record, ẹ mọ̀ wípé láyé ìsìn, níbi tí technology dé, tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí, ẹ ti ráwọn èèyàn lóríṣiríṣi táwọn mú fóònù wọn, á mọ̀ tiẹ̀ kọ́kọ́ rántí pé fóònù ló yẹ káwọn mú dípò kan sáré dóòlà ẹ̀mí ẹni tó wà nù jàǹbá. Ọlọ́run nìkan ní sọ ẹ̀mí èèyàn ní ìsìn yìí o. Bọ́ ọ bá rò pé àwọn èèyàn kan lè sọ níbi tó ti ń jẹ̀rora, fóònù náà mú jáde tán mọ̀ ya onítọ̀hún. Kọ́lọ̀ mọ̀jà rí jàǹbá láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ìmáàmù Ayílára yéé sọ òkú ọ̀rọ̀ sí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ọba wa mọ́. Àwọn ló sọ bẹ́ẹ̀. Àwọn ìdílé àfọ̀bàjẹ́ márùn-ún nílùú Ògbómọ̀ṣọ́, Àbúrúmákù, Gbẹ́gun, Láòyè, Bọ́láǹtà àti Odúnárò, ti kìlọ̀ fún ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ Teliat Yunus Olùsínà Ayílára láti dẹ́kun rínrín ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ fín o. Wọ́n ní àwọn olórí ẹbí tí a mọ̀ sí mọ́gàjí, àwọn ni wọ́n léwájú o, tí àwọn ìdílé ọba márààrún yìí sì tẹ̀lé wọn wípé àwọn ò ní gbà kéèyàn kankan kó rí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ fín o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé, àwọn mọ́gàjí ní ìhùwàsí yìí bẹ̀rẹ̀ nígbà tí Ṣọ̀ún gbé ìgbìmọ̀ kalẹ̀ láti ṣe ìwádìí lórí bóyá lóòótọ́ ni ìmáàmù àgbà wá láti ìdílé Ayílára. Àwọn ìgbìmọ̀ tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ gbé kalẹ̀ yìí ní kí ìmáàmù àgbà Kó yẹra kúrò lórí ipò, pé àfìgbà tó bá yanjú aáwọ̀ tó ní pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé gbogbo ìyànsípò tí ìmáàmù àgbà náà ṣe ni kò lẹ́tọ̀ọ́ láti ṣe, nítorí Ṣọ̀ún kò buwọ́lù gẹ́gẹ́ bó ṣe wà nínú ìlànà àti àkọsílẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́. Mọ́ṣáláṣí Ògbómọ̀ṣọ́, dúkìá Ṣọ̀ún ló jẹ́ o. Nítorí náà, wọ́n ní kò tọ́ sí ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ láti mọ̀ tàkùbùkù Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ o. Wọ́n ní kí ló fẹ́ fà á tí ó fi lè ní ìgboyà tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tó lòun gbé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, odidi ọba, tó lòun gbé lọ ilé ẹjọ́, wípé àwọn ò rírú ẹ̀ nínú àkọọ́lẹ̀ tàbí nínú ìtàn rí, àwọn ò gbọ́ rí? Ipò Ṣọ̀ún kò wà fún ẹ̀sìn kankan, bóyá mùsùlùmí tàbí kìrìsìtẹ́nì. À ń kìlọ̀ fún un láti yé dárúkọ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ mọ́. Kò ní ìṣòro pẹ̀lú Ṣọ̀ún, kó lọ bá àwọn mọ̀lẹ́bí rẹ̀ kí wọ́n yanjú gbogbo ohun tó wà láàrin wọn. Wọ́n ní olórí ẹbí Ayílára ló fẹ̀sùn kàn pé kì í ṣe ọmọ ilé àwọn, pé kì í sọmọ ẹbí àwọn, kì í sọmọ ilé Ayílára, tí kábíyèsí sì gbé ìgbìmọ̀ kalẹ̀ láti ṣèwádìí pé kí ló wà lè ń bẹ̀. Àbábọ̀ ìgbìmọ̀ náà ni pé kí ìmáàmù yẹra kúrò lórí ipò. Sẹ́nitọ̀ Ayọ̀ Adéṣeun àti Dókítà Sàká Balógun ló bá ìmáàmù bẹ kábíyèsí pé kí wọ́n fún un lọ́jọ́ 7, bẹ̀rẹ̀ láti ọjọ́ 23 oṣù kẹwàá ọdún tó kọjá yìí, láti ṣe àtúnṣe. Ṣùgbọ́n títí di àsìkò yìí, wọn kò tí ì padà wá bá kábíyèsí. Alọ́ rẹ̀ mọ́ ní kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ rí o. Wọ́n ní wọn tí ì rábọ̀ rẹ̀. Igbó ni ó jábọ̀ fún kábíyèsí, àmọ́ wòye o. Kí ló fà á tí ààrẹ Tinubu fi dákẹ́ rinrinrin bíi omi àfòwúrọ̀ pọn lórí àyájọ́ ọdún kan tí wọ́n ti dé ipò ìjọba? Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti kéde síta pé kò ní sí afẹ́fẹ́ yẹyẹ kankan nínú ètò àyájọ́ ìṣèjọba àwa ara wa tó di ọdún kan lábẹ́ àwọn. Wọ́n ní mínísítà fọ́rọ̀ ètò ìròyìn àti ìtanilọ́yẹ̀ Muhammad Idris ló sọ yìí di mímọ̀ l'Àbújá lónìí. Idris sọ wípé bòńkẹ́lẹ́ ẹ̀ ni àwọn ṣe ayẹyẹ ti ọdún yìí, àti pé ìjọba àpapọ̀ kò ṣetán láti ná owó lórí ayẹyẹ kankan. Ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2024 ni yóò pé ọdún kan gbáko tí ààrẹ Aṣíwájú Ahmed tí wọ́n gba ìjọba gẹ́gẹ́ bí tí wọ́n bẹ̀rẹ̀ ìjọba gẹ́gẹ́ bí ààrẹ 16 fún orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ọjọ́ 29 ọdọọdún náà ní ilẹ̀ Nàìjíríà máa ń sàmì ayẹyẹ àyájọ́ ọdún kan yìí. Ààrẹ àná Muhammadu Buhari ló yí ètò ọ̀hún kúrò ní ọjọ́ 29 oṣù karùn-ún, ó sì yí sí ọjọ́ 12 oṣù kẹfà ọdọọdún láti fi bu ọlá fún ètò ìdìbò June 12, 1993, láti fi ṣe ìrántí MKO Abiola. Nígbà tí mínísítà ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí agbẹnusọ fún ààrẹ Tinubu, kàkà káwọn ò fi ṣe afẹ́fẹ́ yẹ̀yẹ̀, wípé kò tọ́ sí àwọn láti ṣe afẹ́fẹ́ yẹ̀yẹ̀ òbí kò ṣe wípé ìjíròrò àti ìmúṣẹ́ṣe làwọn ò fi eléyìí ṣe lójú páálí. Bẹ́ẹ̀ náà sì ni ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló ti ń sọ wípé kí ló ń dùn nínú wọn, wípé kí ni wọ́n ti gbé ṣe. Pàápàá jùlọ àwọn àgbàlagbà kan láti ilẹ̀ Haúsá, wọ́n ti tẹnu àbùkù lu ìjọba Tinubu wípé kò sí nǹkan rere tó ti Jerusalem rẹ̀ jáde, pé látìgbà tí ó ti gorí oyè, pé kí ó tọ́ka sí nǹkan rere kan tó ti ṣe fún àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ fún àwọn mẹ̀kúnnù. Wọ́n ní kàkà bẹ́ẹ̀, ebi lọ́tún, ebi lósì, ìyàn àti ọ̀wọ́n gógó. Wọ́n sì sọ wípé lórí ètò ààbò, wọ́n níyẹn ò tiẹ̀ ṣe fẹnu sọ. Wọ́n ní wọ́n ń pààyàn bí ẹni pẹran ni, wọ́n ń jí àwọn èèyàn gbé lójoojúmọ́. Wípé nínú ẹ̀ náà ni ìjọba UK tó ti sọ̀kò ọ̀rọ̀ ránṣẹ́ sí odidi orílẹ̀-èdè Nàìjíríà wípé kì í ṣe ìlú tí èèyàn ń dẹ́sẹ̀ lé, wípé ìpànìyàn, ìtàjẹ̀sílẹ̀ ó ti pọ̀jù lórílẹ̀-èdè Nàìjíríà. Arákùnrin tẹ́ ń wò yìí ni wọ́n ti wọ́ turuturu lọ sí ilé ìyá kan tí ó gbowó dáadáa, tí wọ́n ní ó jalè ní o, kán bá wọn mú o. Wọ́n sì sọ wípé àwọn agbófinró gan ni wọ́n wọ́ arákùnrin lọ sílé ìyá yìí nígbà tí wọ́n mú wípé lákọ̀ọ́kọ́ nígbà tí òfin mú wípé kò jẹ́wọ́ o, wípé ṣùgbọ́n nígbà tó ń ròyìn ìyá yìí fáwọn wípé àmọ́ mólè ó ní nǹkan kan tí fi máa ń mú olè làwọn ṣe wọ́ turuturu wá sí ọ̀dọ̀ ìyá yìí, tí ìyá yìí náà sì bẹ̀rẹ̀ sí ní sa ipá rẹ̀ nínú gbogbo ohun tó mọ̀ sà. Ṣàdédé la rí wípé ṣe ni oyin bo arákùnrin lọ́wọ́ ọ̀tún tó sì ń gbé kiri, tí àwọn oyin yìí ò sì filẹ̀ lọ́wọ́. Eléyìí ló tú àṣírí arákùnrin yìí, tó sì jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé oògùn wà. Ẹ̀ ń bá ní kò sóògùn, ó ń tanra rẹ̀ jẹ ni o, wípé nǹkan ìbílẹ̀, nǹkan ìṣẹ̀báyé ó ń ṣiṣẹ́ síbẹ̀. Àwa la múlò, àwa la kà sí, àwa la fi ń gúngi tá a gbé tòyìnbó sórí gẹ̀rẹ̀wò. Ṣùgbọ́n a gbọ́ nínú ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ wípé àwọn òyìnbó náà ní nǹkan fi ń mólè o, wípé nǹkan kan wà tán ti ń pè ní lies detector, pé bọ́ ọ bá ń parọ́, wọ́n bá ti mú ọ déwájú rẹ̀ bíi kọ̀ǹpútà báyìí ni tán ti so mọ́ ọ lọ́wọ́ báyìí. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ tó bá pa pápápá ní kinní yóò rìnrìn àjò sínú ọpọlọ rẹ, tí ó rèé yẹ̀ wò pé ṣé rọ́ ló ń pa àbó òótọ́. Kí ló wá dé táwa náà sọ tiwa di tẹkinọ́lọ́jì táàmù ọ̀tà fáwọn òyìnbó ayédáadénu pápápá láàmú mọ́daràn láàmú mólè? Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ Tá a sì ń fi sáfẹ́fẹ́ kẹ́yìn náà lè gbádùn rẹ̀ kẹ́ lè gbọ́ ní ìròyìn kan tó wá láti ilẹ̀ Plateau ní Nàìjíríà, níbi tí wọ́n ní àwọn agbébọn, àwọn agbésùmọ̀mí kan ti yabò tí wọ́n ti pa àwọn èèyàn lọ rẹpẹtẹ. Tó bá kà á ní ení èjì, wọ́n ní yóò ti kọjá 40 èèyàn tí wọ́n ti pa nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ lánàá òde yìí. Wọ́n ní ṣùgbọ́n ìkan nínú wọn lọ́wọ́ pálábá rẹ̀ ti ṣẹ́gi látàrí wípé nígbà tí wọ́n ń kojú àwọn ọ̀daràn yìí, ìbọn bá a, ṣùgbọ́n àti òun àti ọta àbọn ni wọ́n ló pòórá pẹ̀lú. Ibo ló wá pòórá lọ? Ilé ìwòsàn kan ni wọ́n sọ wípé Google Map àwọn agbófinró ti mú, tí wọ́n sì tọ́ bí wọ́n ṣe ń tọ́. Nígbà tán débẹ̀ náà rí wípé wọ́n ń gbìyànjú láti bá a yọ ọta àbọn yìí. Ibẹ̀ ni wọ́n ka mọ́ o, tí wọ́n sì ti mú báyìí lọ sí inú àhámọ́ wípé kó wá rè jẹ́jọ́, kó sọ bọ́n ṣe rìn, ta ló rán wọn ṣẹ́. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn wá ń béèrè wípé kí ló dènà tó jẹ́ wípé Jọ́ọ̀sì, Plateau ní àwọn agbésùmọ̀mí, àwọn ọ̀daràn yìí, àwọn bandits, àwọn agbébọn pani tí wọ́n ń yàálù. Kí ló ṣẹlẹ̀? Kí làwọn aráàlú yìí ṣe fún wọn? Ṣùgbọ́n ìwádìí fi yé wa wípé àwọn nǹkan àlùmọ́ọ́nì tí wọ́n ní wọ́n rí níbẹ̀ tí wọ́n ló pọ̀ yẹ́yẹ́ níbẹ̀ ni àwọn apanijayé yìí ni wọ́n ṣe ń lọ síbẹ̀ tí wọ́n sì fẹ́ run gbogbo ìlú kan tán nítorí kíkiní lè jẹ́ tàwọn. Ṣùgbọ́n iṣẹ́ ìwádìí sì ń lọ lọ́wọ́ o. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì farapa, wọ́n ti jó ilé ọ̀pọ̀lọpọ̀, wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ àtọmọdé àtàgbà. Wọ́n ń sin òkú rẹpẹtẹ báyìí ni ní ìjọba àbílẹ̀ tí ọ̀rọ̀ yìí ti wáyé ní Plateau. Ẹ sì rántí pé lọ́dún tó kọjá, wọ́n kọlu ibi tá à ń perí yìí náà, wọ́n kọlu Jọ́ọ̀sì tí wọ́n sì pa àwọn èèyàn rẹpẹtẹ. Kí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà? Kí làwọn agbófinró ń ṣe tó jẹ́ wípé ìṣẹ̀lẹ̀ ó ti ṣẹlẹ̀ tán, wọ́n ti pa àwọn èèyàn rẹpẹtẹ kó tó di pé wọ́n ń yalubẹ̀, kó tó di pé wọ́n máa ń dìde ìrànwọ́ fún àwọn aráàlú? Agbófinró, kí ni iṣẹ́ yín? Bẹ́ẹ̀ bá lè dáàbò bo ìlú, kí lẹ wá ń ṣe o? Eléyìí ni ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ń béèrè. Ilé ìwé gíga kan tórúkọ rẹ̀ ń jẹ́ Teesside ní orílẹ̀-èdè UK ni a gbọ́ wípé bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ni wọ́n ti lé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà dàbóde wípé àfẹ́yìn mọ́, ẹ mọ́ rèlú yín, ẹ kúrò school wa, àgbà yín láàyè mọ́. Kí ló fa mokómorò? Wọ́n sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n fà lé ìjọba lọ́wọ́ wípé kí wọ́n dá wọn padà sí ìlú wọn yìí, wọ́n ní wọn rówó iléèwé san mọ́, wípé àwọn ò sì fẹ́ kí wọ́n di liability sí àwọn lọ́rùn, wípé ara ìwé tí wọ́n tọwọ́ bọ̀ kó tó di pé àwọn gbà wọ́n sílé ìwé ni wípé láàrin iye ọdún tán máa fi ṣe kíláàsì wọn tán, fi ṣe gbogbo program wọn tán, iye owó tán máa lò, tán máa ná, ó ti gbọ́dọ̀ wà nú àkáǹtì wọn. Ṣùgbọ́n ṣàdédé làwọn rí wípé wọ́n kàn ń tẹ́wọ́ náà ni. Ẹ tí ìsanwó school ni ó yẹ ó ti san, wọ́n ń tẹ́wọ́ náà ni, wípé ìdí nìyí táwọn fi mọ̀ wípé wọ́n ti ṣe àṣemọ́ṣe sí àkáǹtì wọn tí wọ́n present fáwọn táwọn rí kó tó di wípé àwọn gbà wọ́n sí ilé ìwé àwọn, àti wípé ní immigration kan tó wọlé sí orílẹ̀-èdè UK, pé àwọn yẹn náà béèrè ẹ̀dà iye owó tán ní nínú àkáǹtì tí wọ́n sì fi hàn wọ́n. Níbo lowó ń wá pòórá sí? Ṣùgbọ́n nígbà tí a fi ọ̀rọ̀ wá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà tọ́rọ̀ kàn lẹ́nu wò, wọ́n sì wà ní UK bá ṣe ń sọ̀rọ̀ yìí o, ṣùgbọ́n ìjọba ti ṣetán láti dá wọn padà. Ohun tá a gbọ́ lẹ́nu wọn náà ni wípé kì í ṣẹ̀bi àwọn, àwọn lówó nínú báǹkì àwọn. Lóòótọ́ ni àwọn sọ fún wọn wípé àwọn ti ní owó tí àwọn ò fi gbọ́ bùkátà wọn láàrin iye ọdún táwọn fẹ́ fi lọ sí ilé ìwé yìí, ṣùgbọ́n ṣàìdédé ní náírà ní sàǹfìdí jálẹ̀ lòdì sí owó ìlú UK, lòdì sí pound, tí àwọn òsìrí kan sì kan, àfi bí owó yìí ṣe ń dín nínú àkáǹtì àwọn. Àwọn òsìrí ṣẹ́ṣe iṣẹ́ tí wọ́n ní orílẹ̀-èdè UK, wípé àwọn sì ti bẹ̀bẹ̀ wípé kán fáwọn láàyè díẹ̀, pé àwọn san owó wọn kán tiẹ̀ fi parí ilé ẹ̀kọ́ táwọn wá fún, nítorí wípé àwọn ò fẹ́ náwó lófo. Ṣùgbọ́n wọ́n ní wọ́n kọ̀ jálẹ̀. Wọ́n ní àwọn ń rọ ìjọba Nàìjíríà kó bá àwọn fẹnu sọ̀rọ̀ yìí, kí ìjọba Nàìjíríà ran àwọn lọ́wọ́, wípé bí wọ́n ṣe ń kówó tí wọ́n ń fún àwọn tí ń lọ sí hajj ní subsidy, wípé ṣé kò jẹ́ kán fún àwọn ọmọ Nàìjíríà tó lọ kàwé nílùú òyìnbó náà, kan fún wọn ní subsidy, kan san nínú owó school àwọn? Ìjọba Nàìjíríà lẹ́ ń pè báwọn, wọn ní dá yín lóhùn, wọn ní dáhùn, wọn ní sáwọn rán iṣẹ́ ni. Ṣùgbọ́n wọ́n lè kó 90 billion fáwọn tó ń lọ sí àjì, ṣùgbọ́n owó yẹn wọn lè ná sórí àwọn ọmọléèwé, sí orí àwọn ọ̀dọ́ wa tó jẹ́ àwọn ní ọjọ́ ọ̀la wa. Tí àwọn ọ̀dọ́ bá wá dàgbà tán, níṣẹ́ gidi lọ́wọ́, tí wọ́n rèé forí jálé agbọ́n nílùú òyìnbó, tí wọ́n wá lówó, tí wọ́n settle down, tó wá dọ̀la tán láwọn ọmọ Nàìjíríà rí, ẹ mọ́ bú wọn o, ẹ mọ́ bú wọn o, torí ọ̀pọ̀lọpọ̀ wọn náà máa ṣoríire, ọ̀pọ̀lọpọ̀ wọn máa di agbábọ́ọ̀lù ńlá, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n máa di olórin ńlá, ọ̀pọ̀lọpọ̀ wọn náà máa di oníṣègùn òyìnbó ńlá tí wọ́n bá lówó tán, tí wọ́n lọ́lá, tí wọ́n ní orúkọ. Wọ́n bá láwọn ọmọ Nàìjíríà rí, ẹ mọ́ sọ̀rọ̀ òdì sí wọn o, torí àsìkò yìí ló yẹ kí ìjọba Nàìjíríà ó ràn wọ́n lọ́wọ́. Ṣé ní tí ò ti ẹ̀ ran ọ̀dọ́ tó wà nílé lọ́wọ́ ni ó ràn ọ̀dọ́ tó wà ní òkèèrè lọ́wọ́? Mi ò gbọ́ rínú tàn ìjọba Nàìjíríà mọ́ ni ṣì ọ́.
Ìròyìn kan tó ṣe ni láàánú ni ó ń wá láti orílẹ̀-èdè Mexico, níbi tá a ti gbọ́ wípé ṣe ni àwọn ọ̀bọ tí wọ́n ń rébọ́ látòrí igi tí wọ́n dẹ̀ ń kú kán tó délẹ̀. Kí ló fa eléyìí? Ìwádìí fi yé wa wípé ọ̀gbẹlẹ̀, ooru àti àìrómimu ni ó fà á tí àwọn ọ̀bọ yìí tí wọ́n fi ń kúkú òjijì o. N tó lóyìnbó ń pè ní dehydration. Ṣùgbọ́n pápápá ní àwọn ẹ̀ka ìjọba tí ọ̀rọ̀ kàn náà ti fọ́n sínú igbó, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní wá àwọn ọ̀bọ yìí kiri wípé èyí táwọn bá lè dóòlà ẹ̀mí ẹ̀, káwọn tètè dóòlà ẹ̀mí ẹ̀ kí ìran ọ̀bọ wọ́n mọ̀ bá parun ní orílẹ̀-èdè àwọn o. Ìròyìn gbé káàkiri, a sì rí nínú fọ́nrán tó ń pín jáde wípé àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, wọ́n rí àwọn ọ̀bọ kan, wọ́n dóòlà ẹ̀mí wọn tí wọ́n sì ń tọ́jú wọn lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn ọ̀bọ Nàìjíríà ńkọ́? Ìbò náà wà? Kí ló sì án sóògbé ògbẹ wọn ṣébi ò pa wọn? Àwọn òyìnbó ń tọ́jú nǹkan ọ̀sìn wọn, wọn ò sì fẹ́ kó parun. Ṣùgbọ́n ní Nàìjíríà, ṣáà ẹ̀ tọ́jú èèyàn débi pé wọ́n tọ́jú ẹranko? Wọ́n ń pa àwọn ìran kan káàkiri, ìran kan kọjú sí ìran kan, wọ́n ń wọnú oko káàkiri, wọ́n ń pa Yorùbá, wọ́n ń pa Haúsá, wọ́n ń pa Ìgbò. Ìjọba Nàìjíríà rí nǹkan ṣe sí i. Ẹ̀mí èèyàn kò jọ wọ́n lójú, ẹ̀mí ẹranko ló jọ àwọn eléyìí lójú yìí o. Ẹ̀mí ẹranko ló jọ àwọn eléyìí lójú yìí o. Mo ti sọ wípé bí àwọn ọmọ Nàìjíríà bọ́ bá rí ìtọ́jú tí àwọn nǹkan ọ̀sìn àwọn òyìnbó ń rí lọ́wọ́ àwọn òyìnbó, ṣe ló yẹ kán gbàjó kán gbàlù, nítorí wípé ìyà pọ́nbélé ní ìjọba wọn ló ń fi wọ́n jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọlọ́run yóò yọ yín bẹ̀ o. Ìròyìn tó tún dé sí etígbọ̀ wa ló fi yé wa wípé emir àná ní Kano tí wọ́n yọ lóyè ní abẹ́ ìjọba Ganduje, ìyẹn gómìnà àná, àwọn méjèèjì ti di àná báyìí, àwọn méjèèjì ti dìtàn, gómìnà àná àti emir àná, la gbọ́ wípé wọ́n ti ṣe àtúntò òfin o ní ìpínlẹ̀ Kano, tó jẹ́ wípé òfin tó yọ emir àná lóyè tí orúkọ rẹ̀ ń jẹ́ Sanusi Lamido, tó ti fìgbà kan jẹ́ gómìnà ní iléeṣẹ́ CBN, ìyẹn Central Bank of Nigeria, ni ó ti ń dunnú tí àwọn èèyàn rẹ̀ sì ti gbalù ijó lẹ́sẹ̀ wọn káàkiri gbogbo agbègbè Kano, tán sọ wípé Sanusi ó padà sórí oyè, ó mọ̀yè yìí jẹ́ ìwọ nà ìwọ ń pápá. Àmọ́ bóyá kọ́ àwa là ń kọrin fún wọn studio, àwa la kọ́, àmọ́ bóyá kọrin bẹ́ẹ̀. Ṣùgbọ́n inú gbogbo wọn ń dùn, ayọ̀ wọn ń kún wípé ó ṣeé ṣe o pẹ̀lú àtúntò òfin tó yọ Sanusi Lamido kúrò ní ipò bàbá rẹ̀ níjọ́sí, òfin tí ó dá Emirate márùn sílẹ̀. Kí ló ń pè ní Emirate? Emirate ní ìfọbajẹ, ìfọba, ìfi emir jẹ ní ọ̀dọ̀ wọn, torí inú Emirate ní emir ló ti jáde, wípé wọ́n ti dá sí ọ̀nà márùn-ún. Ṣùgbọ́n nísìnyí wọ́n ti ní gbogbo ọ̀nà márààrún kan sọ di ẹyọ kan, pa gbogbo wọn pọ̀, kan sọ di ìkan ṣoṣo, kí wọ́n sì jẹ́ kí Sanusi Lamido kó padà sórí oyè. Bóyá yóò wá padà, bóyá kò ní padà, àwọn ò tí ì mọ̀ o. Ṣùgbọ́n gbogbo àwọn èèyàn ìlú wọn ni wọ́n ti gbàjọ́, tí wọ́n ti gba ìlú, wọ́n sì ń yọ̀, tó ti bọ́ sórí ẹ̀rọ ayélujára wípé Sanusi ó padà o, bọ́n fẹ́ bọ́n kọ̀, àti wípé wọ́n ní àwọn aráàlú wọn fẹ́ràn rẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ ń pèpè pé kó padà sórí oyè. Ṣùgbọ́n ní kété tó bá padà sórí oyè, tó tún ti tún láwà níwé fún un, á jẹ́ kí ẹ̀yin tiwa mọ̀. Ìròyìn tá fi kéde gbogbo ìròyìn ńlẹ̀ lónìí ní eléyìí tó ń wá láti Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà, níbi tí a ti yọ gbọ́ wípé àwọn aṣòfin Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà wípé wọ́n ti bẹ̀rẹ̀ ìpàdé látàrí wípé wọ́n ní wọ́n fẹ́ tún anthem Nàìjíríà kọ. Kí ló fà á? Kí ló ṣe anthem Nàìjíríà? Ṣé anthem Nàìjíríà ní nǹkan rọ́ọ̀lù ni, àbí ọpọlọ àwọn tó fẹ́ tún kọ? Ṣùgbọ́n wọ́n ní wọ́n ń pe ìpè wípé kí gbogbo àwọn aráàlú tó bá lè yọjú, tó bá ráàyè, tó bá sì ní nǹkan kan àbí méjì tí wọ́n fẹ́ fi kún, wọ́n ní káwọn náà yọjú o, wípé ṣùgbọ́n òkú òru náà fi ọ̀rọ̀ yìí ṣe. Wọ́n ní ṣùgbọ́n ní pápápá ni wọ́n ti rush ẹ̀ ẹ̀mọ́, ni wọ́n ti rush ẹ̀ wípé wọ́n ti kọjá reading kínní, pé wọ́n ti ń ṣe reading kejì lọ́wọ́, wípé àwọn òmòdí tí wọ́n fi yára báwọn, pé tó bá sì jẹ́ òfin kan ṣe dáadáa fáwọn mẹ̀kúnnù ni ọdún 1, ọdún 2, ọdún 3, wọn àti ẹ̀ tí ì ṣe reading ẹyọ kan nú ẹ̀. Ṣùgbọ́n kí ló dé tí eléyìí tó ṣe yára bí àṣá? Àwọn èèyàn ń fura, wọ́n sì sọ wípé ẹ jẹ́ tètè jẹ́ aranjú mọ́ àwọn ará bíi ìdí tí wọ́n ṣe fẹ́ ṣe àtúnṣe anthem Nàìjíríà, àwọn ò tí ì mọ̀ o. Bẹ́ẹ̀ náà sì ni Ilé Ìgbìmọ̀ Aṣòfin sọ wípé kí ló dé tí àwọn ọmọ Nàìjíríà tó ń tutọ́ sókè, tó ń fojú gbà á lórí wípé àwọn pé ìpè wípé kán tún anthem Nàìjíríà tò, pé àríró ẹ̀rí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni, pé láyé Ọbásanjọ́ àti ríró ẹ̀rí pé anthem ta kọ́kọ́ ń lò kó tó di wípé Ọbásanjọ́ débẹ̀ ẹ̀ lálàkọ́kọ́, wọ́n ní Ọbásanjọ́ ló change ẹ̀, wípé àwọn sì ń lo anthem tá à ń lò di ìsìn, pé kí ló wá fi ń ṣèyàn táwọn bá sọ wípé a fẹ́ change anthem tí àwọn èèyàn wá ń tutọ́ sókè tó ń fojú gbà á. Eléyìí láfi kásẹ̀ ìròyìn ńlẹ̀ lónìí. Adúpẹ́ fún àsìkò yín o, adúpẹ́ gbogbo ìgbà.
Tẹ́ ẹ mọ́ bá a pín ìròyìn wa oníyànṣe ọlọ́bẹ̀ ṣe awátà fìfẹ́ jẹ́ náà akó àìbínú kankan láfẹ́kẹ́ mọ̀ wípé àwa máa ń ṣe ètò ìwádìí dáadáa ká tó gbéròyìn jáde. Bẹ́ẹ̀ náà sì ni orí òtítọ́ àti òdodo la gbé ìròyìn wa lé o, ojú tó lé, ojú tó kù. Ẹ mọ́ ṣàlàyé bá wa pín eléyìí náà kó kálé kó ka oko, kí gbogbo àwọn èèyàn lè mọ bí ṣe ń lọ o, pé wọ́n ti fẹ́ replace anthem Nàìjíríà o, pé Sanusi ti fẹ́ padà gorí oyè o, wípé àyájọ́ ọdún kan pé Tinubu ní wọn gbọ́dọ̀ ná owó kankan o. Tẹ́ẹ̀sì tún bá rán àwọn èèyàn létí wípé wọ́n fẹ́ lé ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà tó lọ kàwé ní UK, wọ́n fẹ́ lé wọn padà látàrí wípé wọn ò rówó school san o, nítorí náírà tó ń fìdí jálẹ̀. Àwọn ọmọ ọlọ́mọ lówó wọn nínú àkáǹtì wọn, wọn bẹ ìjọba, wọn tọrọ owó, wọn ṣàgbé, wọn sì gbábọ́ àlùmọ́ńjèrè lọ́wọ́ wípé kíjọba kó ṣàánú àwọn. Ṣùgbọ́n ìwọ̀nba ilé ìtàn ti kó sínú àkáǹtì, torí economy burúkú Nàìjíríà ti ń fìdí jálẹ̀, ó tún ti lọ affect owó àwọn ọmọ yìí mọ́nú àkáǹtì wọn. Ìjọba láti ràn wọ́n lọ́wọ́ o. N tó mú ìjọba kó 90 billion fún àwọn tí ń re áàjì, wọ́n láti ran àwọn ọmọ yìí náà lọ́wọ́. Kó sì rántí àwọn arúgbó wa. Nàìjíríà nìkan láti nílé arúgbó, kán bá rántí àwọn arúgbó wa. Gbogbo nǹkan báyìí làwa nílérò la nínú ọpọlọ wa tá a fẹ́ ṣe nínú ìran Yorùbá ẹ̀ nígbà tá a bá gba Yorùbá Nation wa tán, tá a bá gba òmìnira fún ìran Yorùbá. A sì ń fàsìkò yìí sọ fún bàbá wa Ààrẹ Tinubu, ẹ tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá lórí bí ìran Yorùbá yóò ṣe kúrò nínú òkùnkùn tí orílẹ̀-èdè Nàìjíríà tó ń fi ìran Yorùbá sí o. Ọlọ́run ó ṣàánú wa, yóò ṣojú ẹ̀mí wa ẹ̀ á rí Yorùbá Nation yóò dé bá wa láyọ̀ àtàlàáfíà láṣẹ Èdùmàrè. Oníyànṣe ọlọ́bẹ̀ sí àwọn àtàfẹ́jẹ́ náà apá ìbínú, ẹ mọ́ bínú pé mo gbàsìkò yín díẹ̀ lónìí. Á tún pàdé nínú ìròyìn míì láìpẹ́ láì jìnnà. Ẹ ṣeun ṣeun o. Ire lójú owó rí, ire kàbìtì. Èmi ní tí tòótọ́, Ọ̀gbẹ́ni Bobby káàfàṣà lórí ẹ̀rọ ayélujára. I see you some other time. God bless you. I love you.
Wèrè ló pọ̀ jù níléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà. Ẹ wo ohun tí odidi ọ̀gá ọlọ́pàá yìí dánwò lórí eré, lórí motion ló ti ń lọ steering mọ́ dẹ́rẹ́bà awakọ̀ Uber yìí lọ́wọ́, tí ó sì ní òun ò ní kọ ohun tí ó dà, bó bá kú kó kú, bó bá wa ọkọ̀ jam kó wá jam, tó sì jẹ́ wípé ẹni yìí ó gbé èrò, èrò sì ń bẹ̀ ẹ́ látẹ̀yìnwá, tó sì ń bẹ̀ wípé kó jọ kó tiẹ̀ fi dẹ́rẹ́bà yìí lọ́rùn lẹ̀, bó ti wà nínú mọ́tò rẹ̀, kó mọ̀ wá lọ ibi gbogbo tó bá wà dé. Nígbà tí epo rẹ̀ ó bá fi tán, ṣé bí yóò dá mọ́tò dúró? Èwo wá ni kó wá dìídì mọ̀ọ́mọ̀ kó fa ìjàmbá sí àwọn lọ́rùn? Ẹ̀mí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ò dé, ṣùgbọ́n ọ̀gá ọlọ́pàá yìí kọ̀ jálẹ̀, kò gbọ́ ò ṣe ni ó ń fún dẹ́rẹ́bà ní ọrùn pa, tí ó sì ní òun ò ní gbà àfi kó yá dúró o. Ojú ọ̀gá ọlọ́pàá yìí náà lélẹ̀. Mo lérò wípé iléeṣẹ́ ọlọ́pàá àwọn náà rí gbogbo àwọn tí wọ́n kó síṣẹ́, gbogbo àwọn aláìnílàákàyè, tó sì jẹ́ wípé bí wọ́n ṣe rán wọn kọ́ ni wọ́n ṣe ń jíṣẹ́, tí wọ́n kọ́ wọn kọ́ ni wọ́n ń ṣe nígboro ayé. Ṣùgbọ́n èmi lérò wípé tí ọwọ́ òfin bá ba bàbá yìí tán, kì í ṣe wípé kí wọ́n lè kúrò nídìí sí ọlọ́pàá nìkan, bí kò ṣe wípé ó ní láti lọ sí ẹ̀wọ̀n, nítorí kò sí méní kò sí méjì, bí ìgbà tó fẹ́ pa arákùnrin yìí ni, ó sì tún fẹ́ pa èrò tí arákùnrin gbé sẹ́yìn. Lóòótọ́ arákùnrin náà ní lọ́wọ́ o, ó yẹ kó náà dúró gbogbo bó ṣe lè wù kó rí nígbà tí agbófinró ti dá dúró. Àwọn méjì ni wọ́n ní lọ́wọ́ tán dì sẹ́rù, ṣùgbọ́n a mọ̀ wo ohun tí ìjọba Nàìjíríà ṣe sí ọ̀rọ̀ yìí, nítorí gbogbo ayé ni fídíò yìí ti tàn ká o.